Ẹ̀yin èèyàn mi, ẹ wo fídíò tí mo fẹ́ lọ play fún wọn, ó ṣe kí ni, ó gbẹ́nu tán gidi ni. Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ ohun tí màámi sọ, Dr. Wunmi Lawal. Ipe Tinubu báyìí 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 báyìí, ipe Nàìjíríà ti pín tipẹ́, kí ló dé tó pín Nàìjíríà? Ipe àwọn Fúlàní ọ̀hún kan ti sọ pé kí Nàìjíríà pín, àbáwọn Haúsá dẹ̀ ni wọ́n ní kí Nàìjíríà pín. Ipe Tinubu jókòó síbẹ̀ pé kò jẹ́ kí Nàìjíríà pín. Ìgbà tó máa wá ba gbogbo ẹ̀ jẹ́, Ṣèyí Tinubu wá sọ yìí pé látìgbà tí Nàìjíríà ti wà o, bàbá òun ló jẹ́ bàbá tó jẹ́ pé tí ìjọba ẹ̀ tó dáa jù. Ẹ wo, ẹ má jẹ́ fi gbogbo ẹnu bẹ fún wa o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí àwọn ọmọ mi wa, Dr. Wunmi Lawal, ìyá yẹn, Ọlọ́run bá mi lọ́rẹ̀ ní mi wọn láṣẹ Elédùmarè. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé.
À ń láti jí, à ń láti jí, a ti sùn. Tẹ bá fẹ́ kẹ́ ní wótòwótò ìyá yìí pọ̀, ń máa sọ tẹnu tèmi, ń máa sọ tẹnu mi kọ́lọ́n tó pè mí kò dẹ̀ sí ìyá. Ṣùgbọ́n pé mi ò ní sọ̀rọ̀ nínú gbogbo játijàti tó ń lọ lórí èdè orílẹ̀-èdè Nàìjíríà. Táwa la lọ́ba níjòyè, a ní president mọ̀kùmọ̀kùn rádaràdà rédèrèdè ni gbogbo wọn ń ṣe. Gbogbo wọn wá pa pírí jẹ. Adákẹ́ bí omi inú ìṣàsùn, adákẹ́ bí omi inú àmù, adákẹ́ bí ọbẹ̀ tó ti sùn. À ń wò wọ́n kọ́ máa ṣe rádaràdà rédèrèdè. Prince Ọ̀jájú ni Ẹniọlá Ọ̀jájú ni làwọn agbésùmọ̀mí náà fi sílẹ̀ after tó ń fi bullet méjì sí nídìí, tó gba 17 million. Kò ń ṣe bàbá Tinubu ló kó 17 million lẹ̀ o, kò ń ṣe àwọn DSS ló gbà á lẹ̀ o, kì í ṣe Ṣèyí Tinubu, ọmọ àlè tó ń kó owó tí bàbá ẹ̀ kó ní Lagos tó ń kó lọ fún wọn ní Maiduguri, Borno, Kano, kò ń ṣòun ló lọ gba Ọ̀jájúní sílẹ̀ o. Yorùbá Nation wà lára àwọn tó dáwọ́ fún Ọ̀jájúní o. Àwọn wá gbọ́ Ọ̀jájúní kalẹ̀ nìyẹn. Ó ń ṣe press conference. Ní ara press conference ní Ọ̀jájúní ti ń sọ pé ibi tó ti ń gba ransom, ó súnmọ́ military base, ó súnmọ́ military base. Ẹ̀yin ará mi, mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Ó súnmọ́ Ìkàrẹ́, ó súnmọ́ Ìbílò ní Edo State. Ọ̀jájúní ń sọ bí ẹni pé within the military confines ní gbogbo ibi tí àwọn olórí burúkú yìí ti ń gba ransom tí àwọn ń sọ, because díẹ̀díẹ̀ ló ń kó wá fún wọn. Àwọn military men lọ́dẹ̀ gbé lóòótọ́, wọ́n borúkọ àyà wọn, wọ́n wọ military camouflage. Tọ́ba kẹtẹ̀ lọ́n jí camouflage ní ẹni wọ́n lórúkọ láyà, but wọ́n bò ó, wọ́n bojú wọn kọjá jù ní má lè recognize wọn. Ẹ̀yin ará mi, bàbá Tinubu pariwo pé Nàìjíríà secure, ó secure. Wọn ò lè gbọ́ ọmọkùnrin yìí lẹ̀ for more than 12 days, torí pé Ọlọ́run dẹ̀ fẹ́ fún ọmọkùnrin yìí gangan ní second chance, second chance of life ni. Kò ń ṣe pé láàrin ọdún 12 yẹn, olórí burúkú wọn, àwọn ẹni ṣètánì, kì í ṣe pé wọn ò lè pa á. Kì í ṣe 17 million yẹn ló ń gá wọn lára, because wọ́n á tún mẹ́lòmíì tó máa gba 50 million, 100 million. Ọlọ́run sọ pé àsìkò ọmọkùnrin, àsìkò Ẹniọlá Ọ̀jájúní kò tí ì yá ni. Bàbá Tinubu o, bàbá Tinubu o, Jagaban Adékúnlé Ahmed Bọ́lá, President of Nigeria, bí ó ṣe ń to ilé ayé kọ́lẹ̀ ń to, bó ṣe ń to ilé ayé kọ́lẹ̀ ń to. Ẹ fẹ́ di Idi Amin kalẹ̀ sí wa lọ́rùn, ẹ fẹ́ di Nebuchadnezzar sí wa lọ́rùn, kẹ́ máa mú wa pa, because ẹ bá lẹ́ẹ̀ mọ bí Fúlàní ṣe ń pa wá, irọ́ lẹ̀ ń pa. Tẹ́ ẹ bá mọ̀, ọmọ yín ò mọ̀. As young as he is, kò mọ tó lọ́ ń lù.
Ìyàwó yín ò gbọ́. Àwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín tẹ kó sẹ́yìn yín, àwọn secretary of state yín, Fẹ́mi Gbàjàbíàmílà, kò mọ ohun tó ń lọ, kò ní radar láti máa kó sensitize ọpọlọ ẹ̀ tó ti yòrò, kó bẹ̀rẹ̀ sí ní find out nǹkan tó ń lọ, kó máa gbé answer wá bá yín. Bàbá Tinubu, tẹ́ bá lé ẹ lágbára, ẹ lágbára, ẹ lágbára, ibì kan lágbára yín máa ti pín o, títọ́ Ọlọ́run máa tẹ̀ dìde. Ẹ run ìlú yìí dáadáa o. Ẹ̀yin dẹ̀lẹ́ lọ gbé Buhari wá, màá máa rán yín létí ọdún 8 tí Buhari ṣe ń bẹ̀. Ó dẹ̀ mélòó tẹ lọ bá Buhari, tẹ lọ sọ fún pé kó yẹ pa àwọn èèyàn yín? Ẹ ti bá wọn jẹ, ẹ ti bá wọn mu, ẹ ti bá wọn mulẹ̀, ẹ ti sọ fún wọn pé kó gbé sàríà pàápàá wá. Bàbá Tinubu, Ọlọ́run ló máa dá fún yín. Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ̀ràn, bàbá Tinubu, á dájọ́ fún yín, torí ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láláì má jìyà. Bàbá Tinubu, your modus operandi, gbogbo wa la mọ̀. Táwọn kan ò bá tiẹ̀ mọ̀, òun ni mo fẹ́ sọ fún wọn yìí. Tí ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó bá fẹ́ bá bàbá Tinubu ṣe competition, tó bá fẹ́ bá wọn compete, tí bàbá Tinubu fẹ́ tẹ́lómi bá fẹ́, kò dùn mọ́ bàbá Tinubu ní o. Bàbá Tinubu kó nìkan ló fẹ́ jayé, ló fẹ́ káwọn àwọn yòókù kan máa rágó. Níbo ni Fúnṣọ́ Williams wá? Ẹbí bàbá Tinubu, ṣé bọ́mọ Èkó tó ń compete fún governorship ni? Ẹbí bàbá Tinubu ohun tó ṣẹlẹ̀ sí Fúnṣọ́ Williams. Ẹbí bàbá Tinubu ohun tó ṣẹlẹ̀ sí Tajudeen Disu, MD toll gate, àbí kí ló ń pè é, Lekki Free Zone, torí pé bàbá Tinubu ó fẹ́ talẹ̀ Yorùbá, talẹ̀ Èkó fún Dangote. Gbogbo ẹni tó bá ti wọ against ẹ̀, bàbá Tinubu mú wọn balẹ̀ ni o. Tẹ bá ní ká má sọ, ká sọ, ibi tá a sọ sí kọ́ la máa kú sí. Bàbá Tinubu, ẹni bí níyín, ìkà ènìyàn níyín, ẹ ti gbọ́ ojú ṣètánì dání. Ẹ̀yin dẹ̀ nìyẹn, lójú yín ràn bí ojú agama lizard. Ẹ fẹ́ sọ pé ẹ̀rí nǹkan kan tó ń lọ. Ọmọ youth corps, youth service corps tó jáde níjẹta, tó ní ìyà ń jẹun o, 70,000, 77,000 tẹ́ kó láwọn lọ́wọ́ kò ká nǹkan kan, gbogbo ẹ̀ lòun fi san bill, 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 bill. Tó ní administration yín wicked àbọ̀ nasty, whatever she called it. Bẹ́ẹ̀ mo sanction ẹ̀, mo second ẹ̀. Administration lórí burúkú lẹ gbé dání. Ìkà ènìyàn ní bàbá Tinubu. Ọmọdé yìí wá fi ẹ̀dùn ara ẹ̀ hàn, ó lójú, ó gbóyà, kò kíá, because bó ṣe ń dùn sí ló ṣe sọ̀rọ̀ sí. Kí lẹ ṣe? Ìkànnì àwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín ó pè in less than an hour or 2 hours, ó ní kó bring down n tó sọ. A ti mọ̀ pé kò sí freedom of speech ní Nàìjíríà, a kàn ń tọ́ra wa ní abẹ́ Fúlàní la wà. Ẹ̀yin olórí burúkú, má ṣàǹfààní èpè malẹ̀ tẹ́ tà wá fún Fúlàní. Ọlọ́run máa ta gbogbo òràn dìran yín títí dé oríkẹ́ wọ́ àrùn yín. Ọlọ́run máa ta dànù ni. Ẹ̀ ń ta àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ̀ ń jẹ́ kí Fúlàní gbé wa pa one by one. Ẹ̀ pa pínní jẹ. Olúwa máa ná idà. Wọn ní kó má ṣe pé fún yín, tá a bá súre fún yín, kò ní wú, ẹlẹ́dàá yín ò ní gbà. Ọlọ́run máa ná idà kú sílé yín, torí pé kí ni ẹ̀ ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá? Àwọn ọmọ tó máa tún orílẹ̀-èdè Yorùbá ṣe, ẹ̀ ń gbé wọn pa, ẹ̀ ń fìyà jẹ̀yà wọn, ẹ̀ ń pa bàbá wọn ní oko, ẹ̀ ń kidnap wọn, ẹ̀ ń rape wọn. Ẹ wá lẹ́ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Má sọ tó máa ṣẹlẹ̀ fún yín, torí èmi kọ́ ni mo sọ, inú Bíbélì ni. Ọlọ́run ló wọn á pa yín. Bàbá Tinubu, ṣe gbọ́n tí mo sọ fún yín nínú ìwé Exodus chapter 22 verse 22 to 24? Ọlọ́run ló wọn á pa yín, ẹ̀yin tẹ́ ń pa ọmọ mẹ̀kúnnù lẹ́nu nínú jẹ́, àwọn tẹ́ ń dá àwọn ìyàwó wọn, tẹ́ sọ wọ́n dọ́pọ̀ ọ̀sán gangan. Bàbá Tinubu, Ọlọ́run ló wọn á pa àwọn ìyàwó ti yín náà. Tẹ́ bá bí mẹ́fà, gbogbo ẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà lọ́lọ́run máa pa. Mo rántí nǹkan tí mo sọ fún ìyáálé màmá mi nígbà kan.
Ó ní tó bá lọ sí Amẹ́ríkà ńkọ́, tó bá lọ, ó ní ṣó ti dé ni. In other words, ó ń fi ẹ̀dọ̀ ọ̀rọ̀ bá mi sọ̀rọ̀. Èmi ọmọ tí mo ti pẹ́ lẹ́sẹ̀ àgbàlagbà, èmi náà dẹ̀ dá lóhùn. Èmi náà fún lẹ́sìn torí pé mi ò kí ń ṣọmọ lọ́lẹ́ lọ gbé sí wa. Mo ní tí n bá lọ sí Amẹ́ríkà yẹn, tí n bá lọ, tó ń bá jẹ́ pé ẹ̀mí rẹ̀mí Andrew ni mo bá bọ̀, mo ní gbogbo ọmọ tẹ bí fún bàbá mi, wọn ò ní ṣe oríire o, wọn ò dẹ̀ ní, wọn ò ní gbélé ayé. Tí ẹ bá lèmi máa lọ, mi ò ní padà. Mẹ́fẹ̀ẹ̀fà tẹ̀yìn bí kò ní padà, kò ní ṣoríire, kò ní gbádùn. Máa tún máa sọ sọ́rí yẹn fún yín. Ó ń ṣẹlẹ̀ o. Èmi ló fẹ́ pa. Ó bẹ̀rẹ̀ sí ní pa tiẹ̀. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá pa. Nítorí náà, bàbá Tinubu, tẹ́ bá lọ́wọ́ ọmọ Yorùbá lè máa pa, lẹ́ máa fi ṣètùtù kẹ́ bá lè ráyè jókòó sórí ọpọ́n tẹwà. Irọ́ lẹ pa. Tó bá yá Ọlọ́run, á bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ yín. It's as simple as that. It's as simple as that. Àwọn ọmọ yín ò gbórí méjì wá sáyé. Ìyàwó yín ò gbórí méjì wá sáyé. Wọn ò lẹ́sẹ̀ mẹ́rin, wọn ò lápá mẹ́rin. Bó ṣe dá wa náà dá àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín. Ṣe bá wá láwa ọmọ mẹ̀kúnnù tí bàbá wa kì í ṣe billionaire, millionaire, tá a kì í ṣe senator, tá a kì í ṣe governor, lẹ́fẹ̀ẹ́ máa mú pa? Mo sọ fún yín pé irọ́, irọ́ pitì ni. Irọ́ lẹ pa, bàbá Tinubu. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ni máa mú àwọn ọmọ yín ní one by one, a máa fi dá yín lágara. Ọmọ tó fẹ̀sùn ẹ̀ kàn etí ń threaten ẹ̀, ọmọ tó yẹ pé òun pẹ̀lú àbíbá àti yín àbí Zainab yín ló máa jẹ́gbẹ́ ọmọ youth service, more or less grandchild ló máa jẹ́ sí yín. Bàbá Tinubu, wọ́n ti ń bá yín threaten ẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ lẹ́ni kọ́ lọ mú wá fún yín ni, torí pé tó bá ti sọ̀rọ̀ kò bá kùn gbé fún yín, tó bá ti sọ̀rọ̀ tí ò tẹ́ yín lọ́rùn, ẹ fẹ́ mú wọn balẹ̀ ni. Ẹ sọ̀rọ̀ yín di Adolf Hitler, ẹ sọ̀rọ̀ yín di Pharaoh of Egypt. Ẹ máa tẹ́ ni, torí pé kí ni? Pharaoh of Egypt ó tẹ́, ó fà tẹ́tẹ́ dì, ó tẹ́. Bàbá Tinubu, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ bèrè lọ́wọ́ abiyagbatẹgbẹ́ sílé, Kìrìsìtẹ́nì ni, ẹni kó ṣí Báíbù fún yín nínú Exodus, bí Ọlọ́run ṣe parí ayé the Pharaoh of Egypt sínú omi Òkun Pupa, táwọn ọmọ Ọlọ́run dẹ̀ kọjá lórí ilẹ̀. Ẹ máa tẹ́, bàbá Tinubu. Bẹ́ẹ̀ gbẹ̀jẹ̀ wẹ̀rí fún yín tó ní ẹ̀ lè nǹkan kan lè ṣẹlẹ̀ sí yín, wọ́n ń parọ́ tàn yín jẹ ni. Kò sẹ́ńtọ́ lọ́hùn dá tí ò kápẹ́. Kí ló ṣe yín tí ò ṣèyàn kan rí? Ẹ̀yin lè máa kọ́kọ́ gorí àpèrè ni tẹ wá ń dún mọ̀rún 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 mọ́ wa. Ẹ ti ń febi pọ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ń pariwo pé bí ń pa wọn. Níjọ́ wo lẹ rí àwọn baba ńlá baba wa tó tọrọ oúnjẹ rí? A fẹ́ lọ sínú oko, àwọn àgbẹ̀ fẹ́ lọ sínú oko, àwọn olórí burúkú ọmọ àmùtọ̀ tẹ gbà láyè, wọ́n kóra wọn jọ sínú inú igbó wa, wọ́n ń jáde sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n ń gbé wa pa. Ẹ wá lé ẹlẹ́lẹ́ ń rule. You are strong as the weakest link. The weakest link wa làwọn ìyá wa àti àwọn ọmọ wa. Ẹ wá ń jẹ́ kí Fúlàní máa pa wọ́n. Wọ́n ń pa wọ́n tán, wọ́n ń wò pé kí lẹ fẹ́ ṣe. Bàbá Tinubu, wọ́n ti lọ́ọ̀lẹ́ nìyẹn, ẹ̀ lè ṣe nǹkan kan. Kí lẹ ti ṣe? Wọ́n ti pa over 29,000 already on your watch. Bàbá Tinubu, ẹ̀ tí ìpọ́dún 2, wọ́n ti pa 29. Tẹ́ bá máa lọ́dún 7 mẹ́jọ yín, ṣe máa multiply ẹ̀ by four or by 10 ni, wọ́n ti pa 290,000 on your watch. Bàbá Tinubu, I say shame on you. You should be ashamed of yourself. Ṣé bọ́ ní strategist nìyí? Wọ́n lálágbárí nìyí, agbárí kẹ fi pẹ́ẹ́nì máa yí owó. Agbárí strategy tẹ ní kẹsọ̀lú dahoro. Ẹ ti sọ Lagos State dahoro. Gbogbo owó tí Lagos State make, bàbá Tinubu, ẹ̀yin àtàwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín lẹ́jọ́ fẹ́ máa pinná owó tẹ́ ẹ̀ mú lọ sí anywhere.
Ní Abacha kó tiẹ̀ lọ, bàbá Tinubu, ǹjẹ́ bí ẹ lè ráyè bí ẹ̀yin náà kú tán kẹtó rí Abacha? Ṣé bí Herbert Wigwe pé níbo ló kó owó sí, àbí níbo ló kó owó ẹ̀ tẹ́lẹ̀ lọ? Owó ẹ̀ náà ní family ń jà lé lórí nsìn. Wọ́n ṣe máa jà lórí tiyín náà nìyẹn. Ẹ máa kọjọ, bàbá Tinubu. Ẹ ti mọ tọ́lọ́hún pè yín. Màá tún tún sọ fún yín. Ọlọ́run ní aṣiwèrè. Màá tún tún sọ. Olúwa ní aṣiwèrè tó fi ilé ayé kó ọrọ̀ jọ kò mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu, èmi kọ́ ni mo pè yín bẹ́ẹ̀, Ọlọ́run ló pè yín bẹ́ẹ̀. Ó láṣiwèrè nìyín. Ẹ wálé ayé máyà. Bẹ́ẹ̀ ṣe ń ra yacht, lẹ́ ń ra new plane, lẹ́ ń ra ex plane, lẹ́ ní 17 oil wells, lẹ́ ní refinery individually. Báwo lẹ ṣe fẹ́ maintain ẹ, bàbá Tinubu oníkòmọkòtọ́, bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò? Èmi rò pé máa fi ti Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ kọ́gbọ́n ni pé ẹ̀ ní jẹ́ káyé yín rí bẹ́ẹ̀. Ayé rádaràda, rédèrèdè, játijàti, yánnayànna, ayé tó ń dun káàkiri, tó ń nífọ̀kànbalẹ̀. Tẹ́yìn náà ò bá fẹ́ nífọ̀kànbalẹ̀, ẹ má dààmú wa. Ẹ má dàbí ewé ojú omi ni, ẹ ní nísinmi. I don't care what anybody says. Ẹni tó bá fẹ́ kó máa dọ̀bálẹ̀ fún yín, kó máa gbé yín lárugẹ, kó máa purọ́ fún yín, kò sí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín. Ẹ ní nǹkan kan lọ́wọ́ tẹ fẹ́ fún mi. Owó tẹ kó dání kì í ṣe tiyín, owó ẹ̀jẹ̀ ni. Mi ní bá yín nọ́mbẹ̀. Owó tẹ ti pa Bàsírà millions of ọmọ Yorùbá tẹ ti parẹ́, ẹ ti fi da yín, ẹ ti fi gọ́mọ Èkó, ẹ ti fi gé wọn lórí, ẹ ti kó wọn sínú àpò yín, ẹ ti mú kọ́kọ́rọ́ dání. Ojú yín máa já o, bàbá Tinubu. Láàlá yín tó ròkè, ilẹ̀ náà ló máa bọ́ sí. Wọ́n dẹ̀ ní bàbá fi igba sọ pẹ̀lẹ́ sókè àbí whatever, ilẹ̀ náà ìdí ló máa fi jókòó. So gbogbo ohun tẹ́ bá mọ̀ ń ṣe ní ti burúkú tẹ̀ ń ṣe, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe ọ, bàbá Tinubu, because Ọlọ́run wà yín dẹni. Ẹ wá ń pariwo ẹni DSS, àwọn DSS yìí náà lọ poison lágbájá. Ẹ wá ń purọ́ fáwọn pé ẹ ló ní cancer. Bàbá Tinubu, 25 years tí mo ti ní cancer nìyí, pẹ̀lú ìtọ́jú, I'm still sounding in the land of the living. Tó bá tiẹ̀ ní cancer, á sì láàṣẹ oṣù 3, oṣù 6. Ṣé láàárín 2 weeks tẹ́ gbé jáde pé ó ní cancer náà lẹ ti pa? Wọ́n ti bá yín poison ẹ̀. Èyí tẹ́ gbé bẹ̀ gan, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, wọ́n máa tún pa ọmọ yín lórí ni, torí amukun mẹ́kọ, amukun mẹ́kọ ni yín. On your radar, wọ́n ń ṣayé àwọn ọ̀bátan yín, àwọn ẹbí yín, àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, wọ́n ń ṣe wọ́n báṣubàṣu. Ẹ jókòó síbẹ̀, ẹni president ní òṣì, òṣì àti ìyàlẹ́ fi ń ṣayé. Tó bá gbé Fọláṣadé tán, gbé tán, rape ẹ̀, ṣe máa jókòó, ẹ ní sọ̀rọ̀? And bad governance, bàbá Tinubu, làwọn ọmọ mẹ̀kúnnù jáde ló ń fi ẹjọ́ kan wọn wọ̀n. Kí lẹ ṣe ìgbà yẹn ní 20, 30 convoys of policemen, army men pẹ̀lú ammunition kọ́ máa lọ bá yín pa wọ́n? Ẹ̀yin náà ẹ̀ ń mú jẹ, ẹ̀ ń mú jẹ. Bàbá Tinubu, ẹ̀jẹ̀ tẹ́ ẹ̀ mú máa shock yín ni o, torí ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá kò ń ṣe fún mímu o, kì í ṣe ẹ̀jẹ̀ wa ló máa fi rúbọ. Tán bá ní kẹ́ máa fi wá rúbọ, ẹ ti dáràn. Ẹ ti ìjáwé ọlọ́fẹ́ gbéra o, ẹ ti dáràn, ẹ ti kọ wàhálà. Ẹ̀jẹ̀ wa máa kọ̀rọ̀ lẹ́nu yín ní bàbá Tinubu, ó máa shock yín tó bá ní àwa ní kẹ́ máa lọ pa. Àwọn DSS yìí wà ń bẹ̀, wọn ò tí ì tó mú Boko Haram kọ́kọ́ kọ́ fi wọ́n wá pé àwọn Boko Haram táwọn mú nìyí. Ẹ wá ń sọ, ẹ ń sọ fún United States yìí pé there is no Persecution of all, not only Christians, persecution of all Yorùbás àti Muslim nù wa, àti Ìsìlámù ni o, àti Christian ni o, àti oníṣẹ̀ǹbáyé làwọn olórí burúkú ẹni ànú tẹ́ bá pa, tẹ́tí bá wọn ṣe covenant, tẹ́tí swear oath wọ́n fẹ́ pa bọ̀. Bàbá Tinubu, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Tọ́pa ayé ò bá ká yín, apára ọ̀run á ká yín. Ọlọ́run la máa rojọ́ yín fún. Supreme Court of Heaven á gbọ́ ẹjọ́ yín. Gbogbo lágbájá àti làkàṣègbè tẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ lọ́lọ́run rí o. Bọ̀tà á túbọ̀ máa kégbe sí Ọlọ́run kó tètè bá wa ṣe ìdájọ́ fún yín. Ọmọ 22, 23 ń pariwo yí pé gọ́ọ̀mẹ̀ntì yóò fíà ẹ̀ ń tẹ́tì ní ẹ̀ fẹ́ pa á. Bàbá Tinubu, tán bá ti sọ̀rọ̀ kò gbákùngbé fún yín, ẹ fẹ́ mú wọn balẹ̀ ni. Ṣé wọ́n ṣépè pípa fún yín ni? If the kitchen is too hot, Baba Tinubu, get out. If the heat is too much, get out of the kitchen, Baba Tinubu. Ẹgbẹ́ kìíní jákujàku yìí sílẹ̀. Ẹ gba France lọ́kẹ́ lọ sí mi. 90th birthday yín máa dé ní March 29. Ẹ lọ celebrate yìí tẹ jí kónú owó Lagos State. Ẹ̀yin ọmọ ìyá mi òdodo, Bàbá Tinubu ń fi wá jayé. Bàbá Tinubu ti ta Bar Beach, ó ti gbé Bar Beach Èkó, ó ti gbé lé Ṣàgúrì lọ́wọ́ o. Ẹ̀yin ọmọ Èkó, ẹ ti sùn. Bàbá Tinubu ti fún yín tramadol mú o, ó ti gbé codeine lé yín lọ́wọ́, ó ti gbé kòlóòsì fún yín. Ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe mọ́. Bar Beach táwa ń lọ kékeré, tá a ti ń lọ sẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀, tá a ti ń lọ gbádùn, Bàbá Tinubu ti gbé fún Ṣàgúrì ọmọ Lẹ́bàání. Ó ti gbé yòókù lé búlọ́ọ̀sì lọ́wọ́ o. Ẹ̀yin ará Èkó, ẹ dìde, ẹ ti sùn, ẹ ti sùn, ẹ ti sùn, ẹ ti họrun. Ẹ̀yin onílẹ̀gbálẹ̀, onísẹ́mọ, onítìrí, Oníkòyí, níbo lẹ wà? Kò sọ́kọ́ sábà elétò òdìbò, elétò ìwàṣẹ, níbo lẹ wà? Bàbá Tinubu ti fẹ́ pa Bàsírà mọ́ yín lára. Ó ti gba Friday. Ẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Tinubu ti gba Friday lọ́wọ́ yín, ó ti gbé Sunday lọ́wọ́ yín pé kẹ́ máa sùn, kẹ́ máa sùn, kẹ́ máa jọ́sẹ̀ mọ́lẹ̀. Ó ní nǹkan tẹ́ mọ̀ nìyẹn. Ṣẹ́tún ti rí bàbá Tinubu ń prepare Ṣèyí, ó ń prepare Ṣèyí fún 2027 as governor. Ṣọ́ọ̀mù Èkó ni bàbá Tinubu ní. Wọ́n ti ta Tinubu name fún wọn, wọ́n fẹ́ sẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀ sí wa lọ́rùn. Ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde. Ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Èkó, ẹ dìde. Bàbá Tinubu ti jẹ yín mẹ́ẹ̀gùn, ó ti fẹ́ pàlámọ̀rí yín rẹ́, ó ti fẹ́ sọ àwọn ọmọ yín di go on sọ̀hún. Kò máìdí kó sọ àwọn ọmọ yín di ọ̀rá ìsà. Ó ti ní ká máa fẹsẹ̀ jọlẹ̀ nìkan lẹ́yìn ará Èkó mọ̀. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ la ṣe rí. N tó fẹ́, ó fẹ́ dé apẹ̀rẹ̀ mọ́ yín lórí, àbí ó tiẹ̀ ti dé mọ́ yín lórí. Ó gbé Ọbaṣá, ọmọ Abẹ́òkúta, Ogun State, ó gbélé yín lórí as speaker. Kò máa sí ní tẹ́ máa ṣe. Ó mà ti gbé Wòsílàt Meranda kúrò ń bẹ, ọmọ ojúlówó ọmọ Èkó, ọmọ Ọjọ́ra. Ṣé wàá rí i pé bàbá Tinubu dá gánmúso? Ó ń sọ pé ohun tó bá òun lòun lè ṣe, òun lẹ́fọ̀, òun lè nǹkan náà. Ẹ wá dákẹ́, ẹ pa pínrín jẹ. Bàbá Tinubu, ẹ bá jẹ́ kó lò yín mọ́gbà. Tí Ṣèyí bá tún kó ń bẹ̀ tán, ọmọ Ṣèyí á tún bọ́ síbẹ̀. Ṣé ń tẹ fẹ́ nìyẹn? Ṣé ń tẹ fẹ́ nìyẹn, ẹ̀yin ará Èkó? Ẹ dákẹ́. Ọmọ bàbá Tinubu náwó bí ẹlẹ́dà, prodigal son, like father like son, like father like son. Ṣèyí Tinubu, ó yẹ kó better than your father ni. Ó máa worse ju bàbá ẹ lọ. Ọmọ oníkòmọkòtọ̀, ọmọ aláìláàánú lójú.
Ìwọ fi gbogbo àwọn ọmọ Yorùbá sílẹ̀ níbi tí ìyà ti ń jẹ wọ́n. Ó ṣe rẹ́sì, ó fún wọn gàrí, ó ń lọ sí Borno, ó ń lọ fún wọn lóúnjẹ, ó ń lọ sí Kánò, ó ń lọ tẹríba. Olúwa máa tẹrí ẹ̀ bá ni, àwa kọ́ la máa tẹrí ẹ̀ bá. Ọlọ́run Elédùmarè, alágbádá aná, àrí ìró àlà, alápá kábíkábí ló máa tẹrí ẹ̀ bá. Tó bá lóo fẹ́ disgrace àwọn ọmọ Yorùbá, Olúwa fún ẹ ní disgrace at the highest level, ibi tó expect. Sọ nípa àwọn tó lọ kówó fún, wọ́n ti ń sọ fún ẹ pé kó má padà wá, kó má jẹ́ pé ìwọ ló máa fi ṣe súyà fún Barika de Sallah. Bàbá ẹ tí ó ti bá wọn jẹ, ó ti bá wọn mu, ìwọ náà ó fẹ́ gbé ẹ wọ̀. Sọ wọn àwọn Yorùbá máa ń kọrin, àtàkọ́rọ̀ wọnú àdó kò lè gbọ́ ọmọ inú ẹ̀wọ̀ o, ẹni bímọ sílẹ̀ máa ṣèkà máa dóró, ẹni bímọ sílẹ̀ máa ṣèkà ẹ̀san ake o. Jagaban, ó ti wọnú àdó. Ṣó tún fẹ́ gbé Ṣèyí wọnú àdó ni? Ìwọ tó bímọ sílẹ̀ tó fẹ́ máa ṣèkà, tó fẹ́ máa dóró, bàbá Jagaban, fàánú bá wa lò nítorí ẹ̀yìn ọlá o. Bàbá Zainab, bàbá Abibat, bàbá Fọláṣadé, ọkọ Ṣèyí, ọkọ Fèyí, ọkọ Rẹ̀mí, bí bàbá Rẹ̀mí dẹ̀ ni. Fàánú bá Yorùbá lò nípa àyà Ọlọ́run o, kó bẹ̀rù Olúwa, kó fàánú bá wa lò nítorí ẹ̀yìn ọ̀la o. Bàbá Jagaban, ẹ fi àánú bá àwọn ọmọ Yorùbá lò nítorí ẹlẹ́dàá wa ò ní gbà kẹ́ máa ṣe ayé wa bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Ẹlẹ́dàá wa ò ní gbà fún yín o. Tẹ́ bá ń sùn nínú ẹ̀jẹ̀, tẹ́ ń wẹ̀ nínú ẹ̀jẹ̀, tẹ́ ń fi ẹ̀jẹ̀ jẹ Fanta, tẹ́ fi ń mu Coca-Cola, tó ń ṣe ìjọ ọmọ Yorùbá, a máa dín yín lọ́fun ni o. Gbogbo àwọn tó ń jókòó sórí àwọ̀, tó ń jókòó sórí ẹni fún yín, tó ń sọ pé kẹ́ máa dún mọ̀rún mọ̀rún mọ́ wa, babaláwo wọn máa kú, oníṣègùn wọn máa rọ̀run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Babaláwo tí ẹ gbójúlé, ó máa ṣeré kọjá sápẹ́lẹ́, á lọ sí Afghanistan. Ìyẹn àwọn babaláwo yín, àwọn ọ̀pẹ̀lẹ̀ yín, wọ́n á kúrò ní Afghanistan, wọ́n á lọ sí Syria, wọ́n á lọ gba nǹkan tó tọ́ sí wọn. Tí ẹ bá fi àánú bá wa lò, bàbá Tinubu, kẹ́ ṣe ẹ̀tọ́ àsọmọ Yorùbá, at least wọ́n sọ bí tẹ́tí wá. Lẹ́mi ò bá tiẹ̀ believe pé ọmọ Yorùbá ni yín mọ́, torí ẹ̀ wù ọmọ Yorùbá, ẹ̀ wù ọmọ Yorùbá o. Ẹ ti dalẹ̀ ọmọ Yorùbá, ti dalẹ̀ ọmọ Yorùbá, bàbá Tinubu. But ẹ bá ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Tẹ bá lé àfẹ̀yìn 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 àfàwọn ọmọ yín, àfẹ̀yìn àfìyàwó yín, dẹ̀nà Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Tí ẹnì tí bá ṣe ọmọ tó jáde tó sọ pé òun ò like nǹkan tẹ́ ń ṣe, ẹ wọ gàù. Ẹgbọ́n tí mo sọ fún yín, táwọn àwọn mègídà yín tó bá ṣe nǹkan kan fún ọmọ youth service yẹn, bàbá Tinubu, ẹ dáràn, ẹ dáràn nítorí èèyàn kan. Ọlọ́run pààrọ̀ policy ìlú kan torí ọmọ yẹn. Ẹ wọ gàù. Tẹ́ ẹ bá ṣe nǹkan kan fún ẹ̀dùn ọkàn ẹ̀ ló fi sí ẹ̀yin tẹ̀lẹ́lẹ́ ní democracy, even though demo bastard, demo nonsense lẹ́ ń demonstrate. Kò sí democracy ní Nàìjíríà. Ara democracy yín láti gbé Rótìmí o, Délé Fárótìmí, ẹni democracy wọn kí káńpẹ́ sí lọ́wọ́. Ẹ̀yin àtẹ̀yìn àwọn Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, ẹ mú kúrò láàrin Èkó, ẹ mú lọ sékìtì, ibi tí ò ti sí jurisdiction láti dá lẹ́jọ́. Ẹ wálẹ̀ ní Ẹlẹ́ni democracy, orí yín ti gbálẹ̀, orí yín ti gbálẹ̀. Bàbá Tinubu àtẹ̀yìn àtàwọn mẹ́wàá yín, ẹ kó gbá wọlé, kẹ́ jẹ́ kí Yorùbá nation kò dúró. Tí ẹ bá fi wá lọ́rùn lẹ́ka lọ, bàbá Tinubu, Olúwa máa yànnàná ní ni o. Òun lẹ́gbẹ́ lẹ́nu mi yẹn. Olúwa á fún yín ní pàṣán, Olúwa á nà yín ní ẹgba, á nà yín ní ẹgba. Ẹ sá kúrò l'Aso Rock, ẹ sá kọjá Bourdillon yín. Tí ẹ bá fẹ́ gba London lọ́kẹ́ lọ. Àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ tìpàkọ́, wọ́n máa fẹ́ fún yín l'asylum, wọ́n bá dẹ̀ fẹ́ fún yín ní permanent residence ní kò sí tó kàn wá. Trump ti tọwọ́ bọ̀rọ̀ yín o. Tẹ́ bá fẹ́, tẹ́ bá kọ̀, ẹ mú Nnamdi Kanu dání. Ó ti gba Biafra, ó ti support Biafra. Báwa náà ṣe máa lọ nìyẹn o. Ẹ fẹ́ ẹ kọ̀, a máa lọ. Wọn ò bí aláya anybody. Gbogbo yín tẹ́ ní ká má lọ, ẹ ní bá wa débẹ̀. Tẹ́ bá change mind yín, àyè ṣì wà láti tọmọlúwàbí yín ṣe. Àwa ní kọ́kọ́ la ní Yorùbá, àjọ ní ní ṣùgbọ́n tẹ́ bá lẹ́ẹ̀fẹ́, tẹ́ bá lẹ́ẹ̀fẹ́ Yorùbá nation, ká lọ dá dúró, ká lọ manage resources àti assets wa, ẹ ní bá wa débẹ̀. Kò ń ṣèpè. Ń tẹ́ bá fẹnu yín sọ, òun lọ́lọ́run máa gbà fún yín. Your mouth, your destiny. Ń tẹ́ bá fẹnu yín pè lọ́lọ́run máa ṣe àmì sí. Tẹ́ bá ti lẹ́ẹ̀fẹ́, ẹ ní débẹ̀. Àwa tó ń jó lára pa afẹ́ lọ, Olúwa á dẹ̀ ṣínà fún wa. Bó ṣe ṣínà fún àwọn ọmọ Ísírẹ́lì lórí omi òkun pupa, á ṣínà fún wa, á kọjá. Tẹ́ bá wá ń bọ̀ lẹ́yìn wa, omi òkun pupa á ru, á bò yín mọ́lẹ̀, á sink yín. Bàbá Tinubu, ọwọ́ yín ò mọ́ o. Wọ́n lọ around the military bases ní Ìkàrẹ́, Ìbílò, wọ́n ti ń gba ransom tó ń gbà. Èmi kọ́ ni mo sọ o, Ọ̀jájú ni tó ń gbé ní o. Ẹniọlá, Prince Ẹniọlá Ọ̀jájú ni. Ẹ kó wọn sínú igbó, kọ́ máa jáde sí wa ní one by one. Tá bá bẹ̀rẹ̀ sí ní jó inú igbó mọ́ wọn lórí, tí bàbá wọn bá jẹ́ fire extinguisher, mo fẹ́ rí. A máa sunú igbó mọ́ wọn lórí. Nígbà tí inú igbó bá become an inferno, tó bá bí pọ̀nrí bàbá ńlá bàbá wọn rí, kán dúró sínú iná, kán máa mu smoke. Bàbá Tinubu, ẹ ti rúgi oyin o. Àwọn ọmọ Yorùbá àní fi yín lọ́rùn lẹ́ o. Ẹ ti rúgi oyin, ó kọ ẹ tó máa bá yín sọ. Ojoojúmọ́ ló ń parọ́kọ̀ fún yín pé Ọlọ́run ti pín. Ẹ ketí àṣàkẹ́, wọ́n ti gé yín létí lọ. Ẹ ṣọrùn kọ́ọ́lí bí ọrùn máṣíìnì Ìbò. Ẹ ní nǹkan tó bá wù yín lẹ máa ṣe. Ẹ fẹ́ di Ọlọ́run kalẹ̀ sí Ọlọ́run, Ọlọ́run àgbáyé lọ́rùn. Ẹ máa tẹ́ ni o. Ọlọ́run ò pé méjì o. Ọlọ́run ni atófara tìbí òkè, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, adánimágbàgbé ẹni, alápá kábíkábí, àrí ìró àlà, àríbítí àràbàtà. Ṣẹ́yìn jẹ́ àríbítí àràbàtà ni ẹ jẹ́ àríbítí àràbàtà. Ẹ mọ bẹ́ ṣe máa give order tó máa kó Fúlàní. Ẹ ń bẹ̀rù Fúlàní. Ọjọ́ nìyí, bàbá Tinubu, ọjọ́ coward, yellow livered. Ẹ kàn ń dágọ́mú sọ ni, ọjọ́ nìyí. Bọ́tí mi wàá lè bá yín wí, ẹ ti ṣe covenant, ẹ ti take oath pẹ̀lú Fúlàní, ẹ ti take oath. Bàbá Tinubu, ẹ̀rù ń bà yín àti break oath yín. Fẹ́ da ẹgbẹ́ yín, fẹ́ da ẹgbẹ́ yín fún Fúlàní, kán ba lè máa pa yín. Fúlàní tó lè pààyàn tí ò lè gbẹ̀mí, ara ló ń pa. The soul of man does not belong to anybody. Ẹni kó máa pa wá, kó máa kún wá, Kó máa fi wá ṣe tìǹkó, kó máa fi wá ṣe súyà. Bàbá Tinubu, ń tẹ́ gbèrò fún wa lẹ máa gbà o. Ọbẹ̀ ẹ̀fọ́ tẹ́ sè fọmọ Yorùbá, àtẹ̀yìn àtàwọn ọmọ yẹn máa jókòó, ẹ máa yó bámbám. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tẹ́ bá jẹ́ tán, Ọlọ́run á fún yín Fanta sí kẹ́ fi wash it down. Ìkà ni yín, bàbá Tinubu, ìkà. I don't know abiyamọ tó máa aspire, tó máa ní òun fẹ́ kọ́ ọmọ òun rí bíi tiyín. Ẹni ṣètánì nìyín, ṣètánì, ẹni bí nìyín. A dẹ̀ máa ríra ńjọ́ kan, bàbá Tinubu, a máa ríra ńjọ́. Mo ti sọ fọlọ́run pé mo fẹ́ rí yín. Tí n bá bá yín sọ̀rọ̀ tán, tí bá jáde kí láwọn àwọn sọ̀ ń gbé tọ́ yín kàn yín mí ń bọ̀. Ṣé gbọ́? Mo fẹ́ rí yín, mo fẹ́ rí yín, kí n fẹ́ wo orú ẹ̀dá ẹ̀dákẹ́dá tẹ sọra yín di. Ọlọ́run dá yín dáadáa, ẹ dẹ̀ di ọmọ ṣètánì. Ẹ ti di ọmọ ṣètánì, bàbá Tinubu. Kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀, ẹ ló ní bá wí mọ́ ọ̀tọ̀. Ọlọ́run á bá yín wí. Ọlọ́run ló ń kápá yàn, Ọlọ́run á kápá yín. Gbogbo wings tẹ́ ń fi ń fly, tẹ́ rò pé kò sí nǹkan tí anybody lè ṣe fún yín, irọ́ lẹ pa. Ọlọ́run á clip wings yẹn. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run á clip wings yín. Ọmọ inú yín, Ibrahim Traore, ọmọ mùsùlùmí bíi ti yín ni. Orí ẹ pé, orí ẹ̀yin ò pé mọ́, bàbá Tinubu. Traore make sure pé àwọn ọmọ ìlú ń jẹun, even though 22 million péré ni wọ́n bọ̀, kó fẹ́ bí pa wọ́n. Traore ti san gbèsè Burkina Faso. Bàbá Tinubu, àwa ń jẹ gbèsè sí ni. Lẹ́nu ọdún kan àbọ̀ tẹ́yìn kan ti débẹ̀, Ọlọ́run ló mọye billions of dollars ẹ ti yá. Ọmọ onínàkúnà, onínàkúnà nìyí, bàbá Tinubu, onínàkúnà, alágàbàgebè, onímọ̀nàfìkì, ajẹmájẹkẹ́ni yó, ajẹmúnilọ́wọ́ dání nìyí, ìka àgbàlagbà nìyí, ìka òṣìkà nìyí. Àwọn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, wọ́n béèrè búrẹ́dì. Bàbá Tinubu, òkò lẹ́ ń fún wa, ẹ̀ ń fòkò fọ́ wa lórí. A ní kẹ́ fún wa lẹ́ja. Kí lẹ ṣe, bàbá Tinubu? Kí lẹ ṣe? Ejò lẹ́ni kó máa ṣán wa jẹ. The same ejò tẹ́ fi ń ṣán wa yẹn, ó ń bá padà wá ṣán yín jẹ o. Ejò tẹ́ ń nà sí wa pé kó máa ṣá wa jẹ, the same ejò ń bọ̀, á ṣán yín jẹ, á ṣán àwọn ọmọ yín jẹ. Wọ́n ń pàrọ̀kọ̀ fún yín ní mẹ́sàn-án mẹ́wàá. Àwọn prophetess tọ́lọ́hún bá sọ̀rọ̀, àwọn bíi Prophetess Fọláṣadé Ọ̀ṣun, Ọ̀ṣun túyì lọ́ṣun, Ọlọ́run lòun ti pín ẹlẹ́ẹ̀kọ́ ẹ̀ ní gbọ́. Àwọn Bishop Ọmọ́túndé Samson, wọ́n lọ́lọ́run lòun ti pín ẹlẹ́ẹ̀nígbà. Àwọn bàbá má sunkún mọ́, wọ́n fohùn àgbàlagbà, wọ́n fi jíṣẹ́ fún yín, ẹni kò sí ìtókàn yìí. Ọmọ Akwa Ibom, Abel Boma, ó kìlọ̀ fún yín, bàbá Tinubu, ẹni tó wù yín lẹ máa ṣe. Prophet Akikulugbe ó sọ fún yín pé bàbá Tinubu, ẹ tẹ̀ jẹ́jẹ́ o, ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, àjòjì àtẹ̀bàṣubàṣu. Ṣájòjì nìyí ni tí ẹ̀ ń tẹ gbogbo ẹ̀ báṣabàṣa, rádaràda, rédèrèdè, yánnayànna, játijàti. Ṣájòjì nìyí ni ẹ ń ṣọmọ Yorùbá. Èmi rò pé wọ́n sọ pé àwọn ọmọ Yorùbá ọlọ́gbọ́n olóye ni wá. Níbo ni làákàyè yín wà, bàbá Tinubu, tá à ń pàrokò fún yín láti bí ọdún kan? Ẹ̀yin lẹ gbé Buhari wá o. Ọdún 8 làwọn àtàwọn ọmọ ìwé àfi ń pa wá. Buhari fẹ́ràn màálù ju èèyàn lọ. Sẹ́yìn náà like màálù ju èèyàn lọ. Wọ́n fẹ́ fi màálù gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n torí pé wọ́n gbá bọ́dí lọ́nù, Wọn ò gba 17 oil wells tẹ ní, wọn ò gba refinery yín. Ẹlẹ́tì yọ bámbám, ẹ̀yin ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Olúwa fi hàn yín àwọn tẹ́ ń febi pa. Ẹ̀jẹ̀ wọn ò ní jẹ́ kẹ́ sùn kẹ́ wo bàbá Tinubu. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tí ẹ jẹ́ kí àwọn Fúlàní pa, ẹ máa ní èmi kọ́ ṣàkọ́ ni mo pa wọ́n. You are an accessory before, you are an accessory after the fact. Ńgbà tẹ́ gbé Buhari wọlé, that makes you an accessory before. Nígbà tó wọlé, tẹjọ lọ kó Boko Haram wọlé, bàbá Tinubu, you become an accessory after the fact. You have become complicit. You have conspired. Bàbá Tinubu, ẹ ti conspire. Ẹjọ́ ń gbé wa pa ni o. Gbogbo owó tí USAID tó ń sẹ́ni sí Nàìjíríà, wọ́n ní Boko Haram lè fi ń tọ́, tó tẹ̀ jẹ́ pé nǹkan lè ń gbà bòtẹ́lẹ̀ administration tí nothing works. Mẹ́tàwálẹ̀ ní defence yín, bàbá Tinubu. Mẹ́tàwálẹ̀ pẹ̀lú Boko Haram, ọmọ ìyá ni wọ́n. Ọ́fíìsì ẹ̀ náà ti ń pín owó. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe ń gbọ́ mi? Mẹ́tàwálẹ̀, defence minister bàbá Tinubu, wọ́n dẹ̀ sọ fún bàbá Tinubu kò yọ o. Bàbá Tinubu sì ń fọwọ́ pa lórí. Gúnmi wà ń bẹ́ o, tó ń ṣe negotiator, arbitrator fún Boko Haram. Wọn bí bàbá ńlá bàbá Tinubu rí kó lọ mú Gúnmi. Wọ́n mú Bódèjọ apanimáyọ̀dà, ó ní military outfit tiẹ̀ tó ń pa Yorùbá ní mẹ́sàn-án mẹ́wàá, tó ń dágọ́mú sọ. Wọ́n pàṣẹ fún bàbá Tinubu, ọwọ́ kan ni bàbá Tinubu sọ́lẹ̀. Ṣùgbọ́n bàbá Tinubu kò rí ti Sunday Ìgbòho rò. Tí bàbá Tinubu bá ráyè gan, ó máa ní kó mú Sunday bolẹ̀ ni, nítorí pé Sunday ó ń dí wọn lọ́wọ́. Sunday fẹ́ gba ìlú bàbá ẹ̀, ó fẹ́ gbalẹ̀ bàbá ẹ̀, kò dẹ̀ tẹ́ bàbá Tinubu lọ́rùn. Tí bàbá Tinubu bá ráyè, á bá wa mú Sunday pamọ́, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún yín. Ọlọ́run ò ní gbà fún yín o, bàbá Tinubu. Wọ́n ní kò ní kẹ́ni kó má kẹ́nìkan mọ́ ni. Sunday Ìgbòho òòṣà, òun lọ́lọ́run fẹ́ fi ṣe Moses fún wa. Ẹ lè rí pa o. Pharaoh rí Moses gidi pa. Moses tiwa rè, ẹ ní rí pa bàbá Tinubu. Lẹ́yìn Pharaoh, Olúwa tún máa gbé Joshua dìde. Ẹ ní lóhùn náà pa o. Ẹ ti pogún, ẹ ti pọgbọ̀n, ẹ ní rí Joshua wa pa, ẹ ní rí Moses wa dè mọ́lẹ̀. Gbogbo ohun tẹ bá mọ̀ ṣe kẹ́ lọ ṣe, irọ́ lẹ pa. Moses kó àwọn ọmọ Israẹli jáde kúrò ní Egypt. A máa jáde lábẹ́ Fúlàní tẹ́fẹ́ fọrùn wá sí bàbá Tinubu àtẹ̀yìn àtàwọn mẹ̀wá yín. Tá bá dẹ̀ jáde pẹ̀lú ògo Ọlọ́run, bó bá ṣe ohun Ọlọ́run kò ṣe yín, kò sí tó kàn wá mọ́. A ti pàrokò, a ti bẹ̀bẹ̀, a ti dọ̀bálẹ̀, a ti kúnlẹ̀, a ti kékéké. Bàbá Tinubu, ẹni kò kàn yín, 25 máa kàn yín, ó máa kàn yín bí àgbò. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá Tinubu. Tẹ́ bá láàní lọ, tọ́lọ́run dẹ̀ ń sọ fún yín pé òun ti pin, tẹ́ ń dá gọ́múso, Olúwa máa yànnàná yín ni o. Àtàwọn àpábí oyin, àtàwọn wèrè Wike yín, gbogbo àwọn tó ń ṣe wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, tán dẹ̀ lajú wọn lẹ̀ tán rí bí Nàìjíríà ṣe rí. Ẹni yín pa mí. Brọ́dà mi Délé Fárótìmí, ọlọ́gbọ́n ni ẹ, olóye ni ẹ, onílàákàyè ni ẹ, má bá wọn fọwọ́ sí wọn Nàìjíríà o. Kò sí nǹkan kan níbẹ̀, kò sí wọn Nàìjíríà. One Nigeria is a Titanic ship. It's already sinking, sinking, and it's gonna sunk. Ó máa sink ni o.
Nítorí náà, Ọmọyẹlé Sowore, jáwọ́ nínú àpọ̀n tí ó yọ gbómìnà kaná. Kò lè sí wọn Nàìjíríà láyé. Tẹ́ bá dẹ̀ ní lábẹ́ wọn Nàìjíríà yẹn náà lẹ́tí fẹ́ máa ṣe ẹ̀ ń empower Fúlàní ni, torí agenda tí wọ́n ní pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ lọ. Tẹ́ bá wálé ẹ fẹ́ lọ, àjọ máa jẹ̀jàngbara yẹn ni. Ṣùgbọ́n tẹ́ bá ń clamor fún infrastructure sórí foundation tí ò dúró tẹ́lẹ̀, ń wá sectionally, regionally, Boko Haram patron Shettima Ibrahim or Shettima Monguno or whatever tó bá pèrè, ó ti ní infrastructure my foot, restructuring my leg, to hell with regional. Kí lè máa ń bá káàkiri? Kò sọ lábẹ́lẹ̀. He said it with his full chest. Ó ní restructuring my foot, ó ní regional to hell. Ẹ ṣì wá ń pariwo. Ta ló fẹ́ bá yín tún ṣe? Ta ló fẹ́ tún ṣe? Ṣáwọn bàbá Afẹ́ Babalọ́lá sánsán tó ń dágán múso, tó ń má láìṣẹ̀, tó ń gbé lọ sí inú jail ọdún 19, ṣáwọn lè fẹ́ ní kó wá bá yín tò? Ṣàpá bí olè, àpá bí olè, oníkòmọkòtọ́, ọmọ tẹ́ra tẹmúyẹ ẹ̀ mọ́lẹ̀, tẹsẹ̀mí ẹ̀ légbodò, ó máa tó jáde o. Òkú tẹ́sí ẹsẹ̀ ti yọ. Godswill Akpabio, ó máa ríjà wẹ́ẹ́ ìjà bíamọ, ó máa bẹ̀rẹ̀ sí ní jà àti wá àtìyàwó ẹ. Gbogbo ohun tẹ́ ń ṣe mọ́kùmọ̀kùn tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń páyà àwọn èèyàn nítorí pé wọ́n ń challenge. Abájọ tí bàbá Tinubu fẹ́ five and six ni wọ́n àti bàbá Tinubu. Ẹ fẹ́ máa dá gánmúso. Wèrè Wike náà ti jọ yín, gbogbo yín wá parí yín pọ̀, ẹjọ́ yìí bàbá Ọbásanjọ́. Ẹ̀yin olórí burúkú multiply by olòṣì, olòṣì ẹ̀dá ni yín. Ẹ fẹ́ balẹ̀ ayé jẹ́, ẹ fẹ́ máa dárakára nítorí pé ẹ wà lórí àpèrè. Wọ́n gbàgbára lé yín lọ́wọ́. Ọlọ́run máa gbàgbára yín lọ́wọ́ yín ni. Bàbá Tinubu, ẹ lọ jókòó, kẹ́ lọ rorí. Tẹ́ bá ló máa pẹ́, ó lè yá. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wákàtí tẹ́ wà yìí lẹ́mọ̀, ẹ mọ̀ the next hour, ẹ mọ̀ the next few minutes gan. Ẹ lọ jókòó ara yín jẹ́. Abacha lẹ́ni ó ti dẹni àná. Herbert Wigwe, kọ́lọ́n kó fọ̀run kẹ́, kò ró bẹ́ẹ̀, kò plan ẹ̀ bẹ́ẹ̀. Where is it today? A ní kẹ́ máa fi tàwọn tó àwọn tẹ̀yìn, kẹ́ máa fi rórí. Bàbá Tinubu, ẹ̀ ń dágan mú so sẹ́yìn lè dára yín ni. Who are you, Baba Tinubu? Before Zerubbabel, you shall be made plain. Bí Zerubbabel ṣe sọ ni. Ó ní, who are you, mountain, before Zerubbabel? Ta ni yín, bàbá Tinubu, níwájú Ọlọ́run alààyè? Ta ni yín? Mo mọ ẹni tẹ́ jẹ́, erùpẹ̀lẹ̀ lásánlàsàn tí Ọlọ́run tọ́lọ́run fàtẹ́gùn sí mú yín nínú ìyá yín tó sọ yín dèèyàn. That's who you are. A figment of God's creation. A flower that will wither anytime tọ́lọ́run bá choose. You are like a puff, like a vapor níwájú Ọlọ́run tẹ wá ń dágọ́múso. You are acting like a colossus beside the world of the Yoruba people. Pé nǹkan tó bá wù yín lẹ́ máa ṣe, irọ́ lẹ pa. Tẹ bá ṣe débì kan, ẹgbẹ́ ẹgbẹ́ wọ́n jókòó jẹ́. Tẹ bá ṣe débì kan, Ọlọ́run á ká yín lápá kò. Who are you, mountain? Ta lókè yín níwájú Ọlọ́run? Á sọ yín di pẹ̀tẹ́lẹ̀ ni.
Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe ń gbọ́ tí mo sọ fún ẹ? Bẹ̀rẹ̀ sí ní pariwo. Tá a bá lọ́kọ́, tá a ládàá, a ní ohùn lẹ́nu. Ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin governors adédé tiwa, wọ́n ń pààyàn lóńdó, ìwọ ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó lè jẹ́ wọ́n ní the next person tí Fúlàní máa gbé kán lọ kọ́ ẹ lọ́gbọ́n díẹ̀, torí orí òpè ìjẹkújẹ, ìjẹkújẹ tó ń jẹ kò jẹ́ pé kórí ẹ fẹ́ papò. You can't even own up, kò commiserate. Oní kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. Bàbá Tinubu, ẹ fẹ́ kán sọ̀rọ̀, ẹ fẹ́ kán bà administration yín jẹ́. Ń tẹ́ fi Mákẹ́rẹ́dọ́lù náà mọ́lẹ̀ nìyẹn o. Nígbà tó ní kẹ́ jẹ́ kí àwọn Àmọ̀tẹ́kùn kan máa ṣọ́ Yorùbá land, ẹni rọ́, àwọn Fúlàní lẹ́fẹ́. Ẹ má Kérédolú, ẹ mọ̀ ń tẹ́ ṣe fárẹ́ Kérédolú o. Bàbá Tinubu, ọwọ́ yín ò mọ́, ọwọ́ yín ò mọ́. Ẹ ti sojú Akérèdọ́lù délẹ̀, ọwọ́ yín ò mọ́. Gbogbo ń tẹ́ ṣe, gbogbo ọbẹ̀ tẹ́ sè tí lè fi jóná, gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbé síta. Bàbá Tinubu, mi ò bá yín jẹ, mi ò bá yín mu, but spirit yín ń communicate more than you think. Ọ̀dájú ni yín. Ẹ ti gbé ojú yín fún Sátánì, Sátánì ti gbà tí yín dání. Ìka àpànìyàn ni yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pẹ̀lú ojú àgámà tẹ́gbẹ́ ságbárí. Ìkà ni yín, nǹkan burúkú lẹ́ ń ṣe. Gbogbo ẹ̀jẹ̀ tẹ́ mú, ó máa padà wá ṣòkì yín o. Tẹ́ bá fẹ́ kẹ́ máa sùn nínú ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa pay back. It is gonna be paid back one day. Kò sẹ́ni tó bẹ̀rù yín, bàbá Tinubu. Àwọn tó bẹ̀rù yín, torí pé wọ́n bẹ̀rù láti kú, wọ́n bẹ̀rù ibi tíjẹ wọn tí ò ti ní dí, wọ́n fẹ́ kẹ́ gbapò lọ́wọ́ àwọn. I don't have money, I don't need ìbá yìí tí mo ní, mo tún ń pín ní bàbá Tinubu, and I'm not a millionaire, but I have super contentment. Tí n bá jẹun kan léde, màá máa rá bàbá wájú Olúwa ní kó ṣe Olúwa. Once a day, wọn impose mi fún ara mi, ń fúnra mi ní àwẹ̀. So pé mi ò jẹun ìjọ́ 2, ìjọ́ 3. So èyí lọmọ ojú òrò lárí tẹ̀ ń wọ epo sáyà ẹ̀ torí àpèrè yẹn rí àwọn baba ńlá baba yín ò dé rí ẹ̀rí. So ó máa máa gùn yín gàràgàrà gàràgàrà ni. Ọ̀tọ̀ lọ́wọ́ máa bomi pa iná yín o, iná yín tó ń jó fùlẹ̀fùlẹ̀fùlẹ̀, the living water of God, abomi pa. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, tá a bá dákẹ́, tẹnu wa bá wa dákẹ́. Ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin ọmọ Èkó arómisá lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹ dákẹ́ ni. Bàbá Tinubu fọwọ́ òdì gbá yín létí. Ẹ̀yin onísẹ́mọ́, ẹ̀yin onítìrí, ẹ̀yin oníkòyí, ẹ̀yin Kòsọ́kọ́, ẹ̀yin sábà, ẹ̀yin elétò òdìbò, elétò wàṣẹ̀, níbo lẹ wà? Oníkòyí, onísẹ́mọ́, onírù, níbo lẹ wà? Tí bàbá Tinubu tó ń fọwọ́ òsì júwe lé bàbá yín fún yín, ó ti rà yín, ó lóun ti rà yín. Ṣé tòótọ́ ló rà yín? Ó ní kọ́kọ́rọ́ agbárí yín inú àpò òun ló wà. Ṣé bẹ́ẹ̀ ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ojú gbà mí tì fún yín o, torí bàbá Tinubu ò lè ra èmi o. Gbogbo tírílíọ̀nù tó kó sínú búlíọ̀nù wọn, owó ẹ̀jẹ̀ bàbá Tinubu, kò sówó tí bàbá Tinubu lè ní, kò lè ra èmi ọmọ mi, ọmọ Járìn àtù, kò lè ra mí. Kò sí, bàbá Tinubu ò nílùú ẹ̀, kò nílùú, kò lówó mi lápò. Kí bàbá Tinubu fún mi ní 1 trillion, I will not stop talking about his evil.
So ẹ̀yin tó ń fún lọ́wọ́, ẹ gbà á kẹ́ tún speak your truth to power. Owó yín ló ń fún yín. Mi sí ẹni kẹ́ má gbà mọ́. Ẹ gbà á kẹ́ tún jáde, kẹ́ tún yànnà náà rọ̀. Owó yín, part of owó yín ló ń fún yín. Ẹ gbà kẹ́ damn consequence ẹ̀. Bàbá Tinubu, mo mọ̀ yín dáadáa o. Tí n bá ní mo mọ̀ yín dáadáa, kì í ṣe pé mo bá yín jẹ, mo bá yín gbé o. Ọlọ́run ń fi irú èèyàn tẹ́ jẹ́ hàn mí. Ẹni bí ní kò sẹ́ni tó jọ yín lójú, bàbá Tinubu. Ẹ nípayà anybody, and I see that. Ẹ dẹ̀ ń dẹ́ Ọlọ́run bó tẹ́ máa tẹ́ ni. Ọwọ́ yín tẹ́ mú lọ sí ìdá Ọlọ́run, ẹ fẹ́ gé bọ́ ni. Táwọn tó mọ̀ yín ò bá sọ fún yín, òun ni mò ń sọ fún yín. Ẹ fẹ́ gungi kọjá ewé. Tẹ́ bá gungi kọjá ewé, bàbá Tinubu, ẹ máa jábọ́ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Làálàá yín tó ń ròkè tó ń lókè, ṣe fẹ́ lọ bọ́ lọ́hùn lókè ọ̀run? Ẹ máa jábọ́ ni. Ẹ̀yin ará mi, mo kàn tún ní kí n wá pàrokò fún yín ni pé ìlú ọ̀rọ̀ gbọ́ o. Tẹ́ bá dákẹ́ bí omi inú àmù, tẹ́ pa píníjẹ bí ọbẹ̀ ṣáàsùn, bàbá Tinubu á rò pé àwọn ń ṣe ìkọgún mọ́ ni. Ẹ jáde kẹ́ sọ fún wọn. Wọn ò lè pọ́jọ́ àwọn ìtàn pa náà lọ. A ní dákẹ́ torí pé bàbá Tinubu ní AK-47. A ní dákẹ́ torí pé bàbá Tinubu ti wà complicity, wọ́n ti compromise, wọ́n ti collude, wọ́n ti conspire. Ìyẹn ò ní kàn gbóhùn lẹ́nu wa. N tó bá wọn bàbá Tinubu kàn ṣe, n tọ́lọ́run bá rán wa, àwa máa ṣe. Wọ́n ní tá a bá sọ̀bẹ sókè ní gbogbo ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. A máa sọ, a dẹ̀ máa jókòó. Tí bàbá Tinubu bá fẹ́ kán dẹyẹ, kán máa fò kiri. Bàbá Tinubu ti lọ sí abroad 37 times. Kí ló ń lé wọn? Kí ló ń lé yín tẹ́ ẹ lè jókòó sí ìlú yín kẹ́ tún ìlú yín ṣe? Ẹ̀ ń lọ káàkiri. Táwọn rí ọmọ ọmọ búrẹ́dì yín, ó jókòó sílùú ọ̀hún pàṣẹ. Ẹ lè pàṣẹ fún Fúlàní. Fúlàní ló ń dá gánmú sọ fún yín, bàbá Tinubu. Shame on you, shame on you a million times. President my foot yín. Shettima ó lágbára jù yín lọ, because ibi tó bá wù ló lè lọ, ibi tó wù ló ń sọ. Ẹ̀yin ò lè sọ nǹkan tó wù yín. Ẹ ṣe sọ fún Fúlàní pé tó bá tún pọ̀ ọmọ èèyàn yín, ẹ tó bẹ́ẹ̀, mo dí àyín. Ẹ pàṣẹ, ẹ pàṣẹ fún DSS kan lọ gbé Gumi. Tẹ bá tó bẹ́ẹ̀, mo dí àyín. Ẹlẹ́mẹ̀ta wàá lè lọ, mo dí àyín. Ẹ tó bẹ́ẹ̀, wọn bí yín dá. Àwọn tó ń pàṣẹ fún yín nìyẹn. How dare you? Ẹ wá pẹ̀lú ayín ní president. Ohun tó ń Trump ló ń ṣe o. Lóòótọ́ wọ́n ń stop ẹ̀ nígbà míì. Ẹ̀yin ẹ sọ fún Fúlàní pé kán kúrò nínú igbó. Ọmọ yín náà máa kọ́kọ́ mú. Wọ́n dẹ̀ mọ nọ́mbà lé yín. Bó tí ẹ̀ tó bẹ́ẹ̀, ojo ni yín, ojo ni yín. Ẹ fùtù fẹ́ tẹ yín. À ń pariwo president, president my foot. Ẹ jẹ́ president, ẹ lè dá gọ́mú so. Àfi kẹ́ máa yọ subsidy ń bí báyìí kíní lẹ́nìí. Ẹgbẹ́ bànújẹ́ kalẹ̀ fáwọn èèyàn. Èpè ló ń fún yín, èpè ẹ ń gbà tọmọtọmọ. Tó bá ràn yín, ẹ ti dáràn. Ẹ̀yin oníkòmọkòtò oníbàjẹ́, ẹ̀yin ọmọ Yorùbá òdìdí, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ibà yìí tí mo tún rí tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo sí bàbá Tinubu. Ẹ pa àwọn governor yín, dancing governor oníjókújò. Tó bá fẹ́ lọ sí gym, lọ sí gym, kó lọ lose weight, kó yẹ jójó ẹlẹ́yà ẹlẹ́yà káàkiri. Adédé tiwa, ìwọ wọn ń pààyàn nílùú ẹ, oníkòsí nǹkan. Tán bá gbé ẹ lọ́mọ àbí aya, orí àpé. Tán bá gbé ẹ lọ́mọ àbáyá, wàá mọ ohun tó máa ṣe. Gbogbo owó security vote tán fún yín, tẹ́ ń kó pamọ́, tẹ́ ń lẹ́yìn tọ́jú ẹ̀ fáwọn ọmọ yín, ṣebí nítorí pé ẹ̀ṣẹ̀ lọ́mọ ni? Nígbà tán bá gbé àwọn ọmọ yín, etí yín á ya. Ẹ̀yin oníkòmọ̀kòtò governors, ẹ̀yin ìka apànìyàn yìí, wọ́n ti lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́ yín.
Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn lèèyàn ní ẹ nífẹ̀ẹ́ wa. Àwa náà give a crap nípa yín. Ẹ kórí burúkú yín, kẹ lọ́dún 8 yín, kẹ kóra nù yín kò mẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, màá máa rí yín bá o. Èyí tí mo tún rí sọ lẹ́nìí nìyẹn. Ẹ ṣe àní ṣe dànù, àní ṣubú dànù, a dẹ̀ máa dé Yorùbá nation wa. No going back, no going back. Àwọn tó ti ṣe wà ní sideline tó ń pariwo "One Nigeria, one Nigeria," Nigeria will happen to them and then they will come back and apologize. Àwọn ti ṣẹ̀ wá, wọ́n ti ṣẹ̀ wá, wọ́n ti ṣẹlẹ́dàá wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹ̀yin èèyàn mi. Mo fà yín ní agbára Ọlọ́run lọ́wọ́, kó máa tọ́jú yín, kó máa dáàbò bò yín. Ààbò Ọlọ́run wà lórí wa.